Tẹ̀ ń ṣe yẹn, nígbà tó ti ṣe fẹ́yàn kan, tẹ́ ẹ̀ gbìyànjú láti dẹ́kun ẹ̀, ẹ̀ ń sọ pé kó máa continue nìyẹn. Tó bá dẹ̀ máa continue, ṣé àwọn ọmọ ti wà ní Mars ni? Ẹ bá àwọn ọmọ tó bá bí sí Nàìjíríà lọ́lọ́ máa mú lẹ́yìn kankan. So if you want this to stop, let's use this particular case. And it's quite unfortunate. Àwọn kan, àwọn olóṣèlú kan wà, mi ò rán àwọn yẹn, mo ti pariwo, ẹ wá fẹ́ lo case Mohbad, ẹ fẹ́ fi destroy ìjọba. Wọ́n mọ̀ pé máa padà dá nǹkan burúkú lẹ̀. The Nigerian youths are ready. Wọ́n mọ̀ pé gbogbo ohun tó wà nílẹ̀ yìí it's just a matter of time. It's a matter of time. The entire incident, ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad, tó máa bọ́ síta kedere. And those working in Abuja, they might have seen everything because those in Lagos have seen it. Àwọn tó wà l'Ékòó rí. Because ask yourself, ibi tó yẹ kájọ dúró sí nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo wa òótọ́ là wá justice, àti bàbá ni o, àti kìnnì kan gùrẹ́ ni o, àti kìnnì kan kan, gbogbo rubbish, gbogbo dọ́dọ̀dọ̀ yẹn. Àwọn tó yẹ kó wọ́n believe pé with justice for Mohbad, àwọn ti ní reputation, àwọn ti ní fame, àwọn ti ní. No, it's pure nonsense. Ẹ ti ẹ̀ jà fún nǹkan gidi náà, káyé rí pé ẹ jà fún kẹ tó bẹ̀rẹ̀ sọ pé ẹ ti lórúkọ, ẹ ti ní fame, ẹ ti lálàfúlẹ̀, ẹ ti ń compare ara yín pẹ̀. No, it's bullshit. When you fight for it, òun ni pé a ní ẹ̀rí kankan lọ́wọ́, ẹ̀rí ẹyọ kan báyìí a ní lọ́wọ́. Ibì kan táwa ti fẹ́ rí nìyẹn. You like it or you don't like it, let's get that evidence come to life. Kàṣẹ tó wá mọ̀ kókè ẹ̀yin tẹ wàá nulẹ̀, ẹ̀rí yẹn rẹ̀ àti rí ohun tẹ ṣe. Kí ló dé tẹ fi wá owó? How did this happen? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí wò ó gbìyànjú? Kí ló dé tẹ ń wò tó fi ń kú lọ báyìí? Kí ló dé tẹ ń ṣe bálabàlá yìí? Ṣé yàn lẹ́ ń ṣe báyìí? Kí ni ẹ̀ṣẹ̀ arákùnrin yìí sí yín? Ohun tí ó fà á tí ẹ mọ̀ pé until tí wọ́n bá establish òótọ́ yìí, ẹ mọ̀ pé nǹkan ní ṣẹ́ṣe lórí àwọn ọmọ tẹ́ ń bí. Ẹ rò pé justice for Mohbad is just to come and type on TikTok, just to, no, it's because something is serious there for us to learn. Hello. Ṣó ti yé yín? So you ask yourself the question. We all have a role to play. We all have a role to play. Bí ta dé dúró yìí, mi lè máa súnmọ́ àbọ̀bọ̀ jáwúra o. Ṣe mo ẹ tí ẹ kọ̀rọ̀ pé what would have been, ṣe mo yí àwọn pastors tó ń ṣe prayer every day, àfà, àwọn oníṣẹ̀ṣe lórí táwọn pé táwọn pípín tó ń rán síyàn, wọ́n mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀n wá ọ̀n ibi tó sún wọn dé, wọ́n báyìí pé ah, ohun táwọn kọ́kọ́ fẹ́ mọ̀, eré tó ń sá lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé àní kí ni ohun tó wà lẹ́yìn Yomi? What is there? Àti gbogbo ohun tá a sá sí tí ò fi mú láti ọjọ́ again, because ohun tó rò ní pé kó tó di pé mo yẹra yẹn, within that week they thought, ah, òkú lẹ́lẹ́jà ń tà. What they wanted to plan and what they don't really understand. Mohbad máa rí justice náà, ó máa rí, wọ́n dẹ̀ máa mọ̀ ọ́ lára gidi. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And one thing is this: when it comes to human rights, let me just give this particular tidbit. There is something they call right to privacy. Ṣùgbọ́n fóònù ẹ̀ tó ní lọ́wọ́ yẹn, téèyàn kan bá bóyá ó invade the privacy ẹ̀, ó wá rí fídíò bí tó ti ń bá ọmọ kékeré sùn, àbó rí fídíò bí tó ti ń commit murder, even though the evidence will be lifted because The person invaded your privacy. But that's your right to privacy is useless because the stuff that was found on your phone is now bigger. It's now to override your own right of privacy. As a matter of fact, the person will be given a serious kudos for doing that. Mi ò ní sọ jù yẹn lọ lápá bẹ́yẹn, àwọn ọlọ́gbọ́n ni kò yé. And if in that particular video, if you have your own phone, somebody invaded or breached your privacy, wọ́n wá bá ń bi tí ọ̀rẹ́ ẹ tó ti ń bá ọmọ kékeré sùn, àbí ibi tí ọ̀rẹ́ ẹ tó ti pa èèyàn, and you kept it in your phone, you are going down with it. Your right to privacy is zero at that point. And that is where you understand that ó jura wọn lọ. So whatever the case may be, hey, I'm only grateful to God Almighty. Ẹ mọ bí tí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá, if you have been following my life, nígbà tó lọ gbé case ẹ lọ Pàǹtí, tí mo ní let's go on recess. Ẹni tó bá follow live kó máa sọ pé yes tí má ti sọ ọ̀rọ̀ yẹn débẹ̀. Mo wá ní I don't know the next step we're going to be taking. Maybe IG, maybe the head of the DSS, maybe the head of the detectives ló máa gbé case yẹn ní Abuja. I don't know yet. But that when it gets to that stage, that it will happen. And tó bá rántí gbà tí two or three times mo sọ live ńgbà yẹn, ẹ bá rántí that I said we should go on recess, that when we're going to be coming back, that Abuja la máa face. Tó bá jẹ́ head of bó jẹ́ AIG ni, you guys the head the fleas, àbí IG ni, tàbí the ẹ̀gá DSS, àbí kí ni, you all could remember. And what happened? What now happened? Even when the father of the boy said we were bribing police to seek and look for justice for his son, wọn ti ẹ̀ ń fẹ́ wọn sì ti jù. Now, ṣáwa la bribe case tó lọ sí Abuja? Àbí ṣáwọn àwọn ọlọ́fẹ́ sọ pé àwọn Abuja tó ti pè wọ́n yẹn, ṣáwọn lọ gbé case yẹn lọ bẹ̀? Bó tiẹ̀ jẹ́ pé wọn ò fẹ́ sọ fún wọn pé Yomi yẹn ti ṣẹ́ débẹ̀ o. I don't need his credit. I don't need his commendation. It's a shame that that is who he is as a father. I'm not in competition with you. I didn't insult you. The only reason why I filmed was like, why would your brother block my effort on CCTV? Mo dẹ̀ ń pariwo, gbogbo yóò gbà mí gbọ́. Bẹ́ẹ̀ ṣe ń ṣiyèméjì, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ṣiyèméjì náà lẹ tún fún gbogbo àwọn people yìí, lẹ fún wọn ní chance. Because the moment I came first time, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní this is the chat tí wọ́n fi threaten lady, and the only person I gave the number is Baba Mohbad. Ẹ yí mọ́ mi lọ́wọ́, ẹ pè mí lórúkọ, ẹ ló lè ní mí, ẹ ní kinní kan ni, and the same set of people are using you all. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀, what about this kinní kan? Yomi ló ń chat ara ẹ̀. Ẹ wo ní insult burúkú yẹn, èyí tó ṣẹnu bí ẹnu òdí ọ̀bọ yẹn, wọ́n ti ní má búyàn mọ́. Pákó gan fáìn ju ẹnu wèrè lọ. Ìgbàgbó at the end of the day, kéèyàn wó mi kọ́ lébi mò ń chat ara mi, èèyàn ń ṣerú kan tó serious báyìí, màá máa chat ara mi láti ṣe kíni? Fighting for a case like this is so risky that if it fails, èèyàn lè má gbèrí wọn as an artist. Ṣé mo yẹ packaging ni? Èmi ò kàn ń wo gbogbo nǹkan tó lọ́ máa ń ṣe lórí TikTok, Facebook, gbogbo ẹ̀ ni. But people tell me àwọn kò ní báwọn báyìí pé ẹ ká àwọn yẹn wà kan tó máa jẹ ni. But if people can concoct it and say Yomi Fabiyi yẹn ó lè mo yọ náà ń kọ kíní kan ó lè ẹbí àbí wọ́n bàtọ́ lọ́ máa ń ṣe, mi ò rí o, mi má parọ́ o, mi ò rí bí wọ́n ti gbé kíní kan, mi ò rí o. I know they must have done it, but mi ò rí. I don't lie. Tí bá rí, I will tell you I've seen it before.
Àwọn ní mi ṣáàtì ara mi. Èmi tí mo sọ́ngbà yẹn, mo ní bàbá yìí ni mo send ẹ̀ sí. And the Yeye Kudi destroyed thinking. I told the money, I have only told one person. Let me deliver on this thing. Then I will tell you. Wọ́n náà ló máa kọ́kọ́ mọ̀. Impatience and arrogance, grandeur of delusion. Àwa làwa ṣe kinní kan, àwa làwa ṣe kinní kan. Nítorí mo fi obi tí wọ́n wá lẹ̀, wọ́n á ṣe yánpọnyánrin pẹ̀lú àwọn èèyàn lórí TikTok. Excellent, send me a DM. At the end of the day, mo ní nǹkan tó ṣẹlẹ̀ rèé. Mo ní mo tún fẹ́ ṣe, mo fẹ́ ṣe protest iwájú court. They said no, because our approach would have nothing to do than to chase the criminals in police and government away and say, "Hey, wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ o, àwọn NGO ti ń dá sí, wọ́n máa yọwọ́," and they will allow the truth to be established. Èmi ò ń ṣe NGO orú àwọn Ìyábọ̀ yẹn jẹ́ pé immediately tó ti dá sí láti bẹ̀rẹ̀, tó ti rí ọkọ̀ fún wọn ní body yìí tì díẹ̀, wọ́n yọ ọ́ pé ẹ́ ṣé irú èmi ni wọ́n máa sá pé àwọn kan pa Mohbad, máa sá fún àwọn mi ì lè sá. Mo kàn máa hit, èmi náà máa ṣe hit and run. Ó lè sọ pé nítorí pé wọ́n ṣe oògùn, pé wọ́n ṣe oògùn ayẹta fún ẹ, ọkọ̀ òrìtọ́ yìnbọn bọ̀ wá dúró báyìí, ó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. Oògùn ayẹta ní pé tó bá rìn, tó bá lójú ogun, tọkọ̀ yìnbọn nípò consciously, unconscious, tó bá bọ̀ lọ́dọ̀ ẹ, atẹ́gùn àfẹsíbòmí. Kò ń ṣe oògùn ayẹta, òun ṣe pé ó mọ̀ pé bọ̀n lélẹ̀ torí ó ti ṣògùn ayẹta, wá dúró pé yá yìí bíbọn. No, you don't do that. Ó ti bọ̀gùn yẹn jẹ́ nìyẹn, ó máa kí á ló máa lulẹ̀. Ẹ gbogbo nǹkan tá a ṣe, everything. The same zone too, you know ni o. Don't forget the same Larry Omodia. Ó ní warrant Wùmí fake. Ó ní gbá kò really. It was there. Ṣé màá kọ́ ni lọ sọ màá ní a whole zone two? Ó yẹ ẹ bá mi kàn sọ fún wọn pé warrant yẹn really. Màá kọ́ ni lọ bá wọn nù so màá ní ẹ bá mi sọ pé ẹ sọ ẹ kò parọ́ pé kò sí pé warrant wà fún Wùmí. Who is Wùmí? Ah, ojú mi rí lórí justice mo fèsì yìí o. Kírú yẹn wá rò pé I would have to lie that there is a warrant to arrest her. Ẹni tó owó ní owó ní lọ́ọ̀yà oní gbogbo ẹ̀. They have not come to challenge me that I am lying, I'm trying to put her in arms. They can't, because they know I'm saying the truth. They know the procedure. Everything tí mo ti sọ láti ìbẹ̀rẹ̀ the scene has always been the truth. Except àwọn tí wọ́n wọ̀ okay, jẹ́ nǹkan sọ me in parable, because I just have to show that I need to get some side, just like irú case Mohbad, Zomo yẹn. I know the name of the guy is Zomo, but I need to smoke things out because the Adura could not go further. Mi ì dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé Adura ò tí give more than that information. It was meant to come back. They will do forensic on his phone. Okay, go get your bail and then come back. Padà wá yẹn ni ò padà wá mọ́. While we were trying to say, let's get Wunmi in and let's get the Zomo in. Ìwọ máa lọ. By the time tí wọ́n bá tí Wunmi yẹn bá ti dé, then we'll finish it up. Kánà mọ̀ pé ó máa rí bẹ́ẹ̀ ni, we would have finished everything with the Adura. Ẹ wá lọ ẹnu kí DPP akọ́mọ rẹ̀ ni pé you didn't fight that your son, ẹ jà lórí 3 seconds video, ẹ jà lórí confession wípé as a director kaba yín get evidence jáde, ẹ lọ court pé kí Lagos State Commissioner kó kí ìjọba pàṣẹ, kí adájọ́ pàṣẹ kí wọ́n release video yẹn full one, kí wọ́n lè mọ̀, kẹ́ lè mọ̀ bóyá nǹkan tó pọ̀ mọ́ yín ní tòótọ́. Ẹ fìyẹn lẹ́ẹ̀ ní kọ́ lọ dáná amárì padà tí ò wọlé. Who is fooling with the government will look at you. Ṣe rò pé àti rí fídíò ni? And that is what will put this baba in a serious harm's way before the government ọ̀rẹ́kẹ́ni, probably because they just know pé àjọmọ́ra wa la ṣe fi ń lẹ̀ o. Wọ́n gbogbo ìtẹ́ ń ṣe yẹn, mi ò mọ ohun tẹ́ ń ṣe fún o. I don't know what you're trying to do, but maybe we should just prepare your mind again. Mo fọlọ́run bá búra, Èmi ò rí nǹkan tẹ́ mú lọ sí coroner inquest yẹn. If you have supported us, if your brother Famuyiwa did not send Fibi Isola and want Sheyi to block what I was doing with the CCTV, we would have extracted a serious evidence. Because gbogbo kómi dè kómi, mi fẹ́ mọ bẹ́ẹ̀ nítorí ṣe gúdù tó. Ẹ fẹ́ mọ ohun tó pa Mohbad ń tó. Tẹ bá rí fídíò ohun tó ṣẹlẹ̀ nílé yẹn ni, ọ̀hìn tó wà nílé yẹn tó bá sọ̀rọ̀. Ta ló ń sọ fún yín pé Naira Marley ni? Kí ni nǹkan tẹ fi rí pé Naira Marley ni àti Sam Larry? You must tell us whether they entered into the house, because inú ilé ni Mohbad kú sí. Check on make wa look stupid ni. And when we wrote to the police and go and look into the video, there is a video with the police command. I signed the letter, my NGO's letter to the Attorney General and Commissioner for Justice. I don't need to come here and start bragging on that one. When everybody deserted, anyone want that one want support. Money, no problem. We got money. We posted the letter to the president on national newspaper. And lawyers were sending messages. Lawyers, that this is the loudest in the whole of the justice for Mohbad. Màá jẹ́ fi kàn síbẹ̀, jẹ́ gbé kàn síbẹ̀ fún yín kẹ́rì. Ẹ lè mọ̀ pé mi ò parọ́. Ẹ wá fún yín àgbọn music lọ.
Kí ló fa bàbàbàbà? Kí ló fa bàtà yẹn? Wọ́n fẹ́ ká mi mọ bẹ̀ yẹn. Ọkọ̀ ti sún fáìnà. Ọkọ̀ ti sún fáìnà. Ọ̀bẹ lẹ́nu méjì. Ṣẹ̀gbọ́n mi, ṣẹ̀gbọ́n mi, ìsílẹ̀ mi bọ̀ lómi, ọmọ ọlọ́run kò lè sú mi. Ṣèkéṣèké búlà, I'm still getting my moolah. Dọ́là pẹ̀lú náírà, ikú tó pààyà tíṣà, ó lè pààrọ̀ nígà. Kí ló ń fò lókè o? Ẹyẹ ló ń fò lókè o. Kí ló ń rìn nílẹ̀? Àwọn èèyàn ló máa ń rìn nílẹ̀, má tẹ̀mí mọ́lẹ̀ owó, má tẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀, kó má bàa dọ̀bálẹ̀. Ìwọ ló máa fi kúnlẹ̀, mo fi kúnlẹ̀ fún wa sójà. Mẹ́ta mẹ́ta gbòòsà, olóòlù kan máa fún mi lówó mi pizza. Késekése kàṣà, kàṣàkàṣà blanca, òkun bá bí ṣàkà, àsìlẹ̀ kan bí sìgá, mo pè ṣì dànù. Mo kàn lẹ́sẹ̀ kan, ó ta mi méjèèjì kan. Ó wà, ó wà.
Oh, ọ̀run tí lọ́ọ̀yà yẹn sọ. Ṣé ti rí kà bẹ́ẹ̀? Ṣé rí kà? Ṣé rí sàlẹ̀ yẹn? Ẹ rí kà? Báyìí kọ́. Ẹ rí kà? Not visible kẹ̀. Ah, wàhálà wà. Ń bọ̀. Báyìí kọ́. I should click on the picture. Click on the picture. Okay. Ah. I need to zoom. How do I zoom? It's too tiny. Wow. More.
Zoom, zoom, zoom. Touch it and drag it. Ah, gbà kìíní. Táṣìírí máa tẹ́tí kó lù ọmọ pa àwọn kìíní yẹn. Ah, orí olú ẹ̀ ló ń tóbi sí o. Oh, fuck off. Ah. Fire Force. Can I bring you up and then you post it? Right. Okay, I need to stand up. Bye, go. Ṣé ti rí bẹ́ẹ̀? Okay, Dr. T, can you read now? Okay, you guys can read now. Okay, you can read now, Ashabi. Okay, don't worry, I'll post it on my page after this live show. But let me see if I can post it now, sir. Yeah, kó lè gbà kéèyàn post it. Maybe on story. Let's see if I can. I will try and see if I can post it. You know, 60%. Okay, it's now on my profile. It's now on my page. It's now on my page, so you can go and check it now. Ìjọba lè wo lórí page mi. Wọ́n ṣe pé nǹkan tó serious náà, ó ti wà lórí page mi. No, you can only read it yourself. Go and read it yourself. Mbọ̀. Ẹ wá wo ti ń jàre ẹyin tèmi ilẹ̀kùn ti mú wọn lọ́wọ́ Mohbad máa rí justice wọ́n kàn ń ṣe exercise. Ti kúrò lórí gbogbo Jésù ti kúrò níbi tí gbogbo yín tí ẹ mọ̀. Ẹni tó bá wà lábújá tó ń wà lábújá tó súnmọ́ àwọn ọlọ́pàá tó jẹ́ ọlọ́pàá gidi tó ń jà wọ́n máa ti já anybody sí tó ń ṣe ń pa justice Mohbad pé sórí ti yàtọ̀ o. Ẹ̀gbọ́n ẹni tó ti lọ tẹ́lẹ̀ kan máa padà wá.
Okay. Okay.
Aperol Spritz, the number one cocktail in
It is an exciting matchup today in Old Trafford. Malian FC versus Red On United 2-0. Star player Mohbad turned through the opposition and quickly approaching one of the greats, C. Ronaldo. Unbelievable rainbow flick from Mohbad. Ronaldo.
Ẹ tiẹ̀ dúró ṣé power tap yẹn ní kankan tó máa ń ṣe tó tọ́ ni kàkà kan ní kí ẹ máa ṣe ká máa pé tábà power tap máa já show. Does it have any technical effect on a live show? Kàkà mo ṣe ń sọ yẹn tí ń rí bákan náà investor gba nǹkan bẹ́ẹ̀. Alright, does he really truly have anything? Like because of flagging? Okay. Okay.
Oh, okay. Because they told me now that somebody was dropping crying emoji and that I should block the person because without crying emoji they will flag or they will drop my stuff. Àwọn kan náà ní kọ́ máa pátá, kọ́ máa ṣe gift, kọ́ máa ṣe. Like I said, I'm going to be returning to my celebrity level. Because mo ti àti báṣẹ́ débi tó lápẹ̀rẹ̀. Bó ṣe yẹ kó jà fún justice lèmi ti jà yẹn. I'm grateful to those that supported my NGO to this level. Thank you all. Gbogbo ẹ̀yin onípátápápá tẹ̀ ń kàn criticize disgustingly. Wàhálà àti yín àti ó ti dègùn, ó ti dìran fẹ́yìn tí gbogbo squad ti yín. And I'll continue to say thank you to those that are supporting and are still supporting to this stage. I am praying by the special grace of Almighty God. I don't want to pray or to see the need for me to come and say, "Oh, guys, let's do no." That one, they will know the next step and me tí ẹ gbàdúrà ẹ̀ mọ́. Lẹ́yìn pé àwọn tó ń ṣe lọ yẹ kọ́ ṣe nọ́mbà and ó tẹ̀ ti kọjá, ó ti kọjá fèrè bàálù tó ti fò. Ọlọ́mọ jẹ́ ká rógun alágbèédá o, wọ́n máa sáré tí wọ́n o, and they will come after me because they already wọ́n ti move gidi gan. When I say wọ́n move, wọ́n ti àwọn gan mọ̀, wọ́n máa gbọ́ mi báyìí. Ó kọ́ ẹ pé èmi nu wọn bí tó máa padà bá lọ nìyẹn, tí ó máa padà ya wèrè tó máa kọ́ tó jẹ́wọ́, èmi máa padà gbá ìsàn bí tó máa bá lọ nìyẹn. Èmi ò dẹ̀ ní kúkú kan bí ó ṣe yí síkú lójú èmi. I have many people to still advocate for. I have a role to play in my country. I have so many things to do. I choose to play this part of my career this way because I cannot continue to talk about the problem of Nigeria when within myself I am not doing anything to solve it. I am a double jeopardy if I'm not doing anything, if I'm not sacrificing, if I'm not raising my children to know that you cannot continue to ask Nigeria to get better for you and you are not doing anything to make the country better. Èmi ò raise the role ọmọ bẹ́ẹ̀. So we all have a role to play and I'm playing my part. So that is to tell you, ṣẹ̀bẹ̀ ti pè mí star, mo ti ní star, mo ti ń wọ̀n bá ti mo yóò ẹ jẹ́ n contribute padà. So if you are not happy that I am giving back this way, it's your problem. If you want me to keep packaging, ìmọ̀ lọ ya sinimá, àpò ara mi mò ń dùn tí máa ya sinimá movie o. Fighting for human rights, fighting for justice is the country. So oníkálukú ní timeline tiẹ̀. Don't compare me. Comparison is a proof of nothing. Don't compare me with anybody at all. Kò jọra wọn rárá. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ hold on. So gbogbo ẹ̀yin tẹ́ ń wádìí wa kiri, Abọ́sẹ̀dé, Ìyábọ̀, Wùnmí, gbogbo ogun tẹ́ ń ṣe, tẹ́ ń lé mi kiri yẹn, ẹ bẹ̀rù orí ara yín o. Èmi ti sọ tèmi o. Mi ò mọ, mi ò yàrá yà yín rí o. Èèyàn tí mo mọ̀ pé ó ní òun ni Mohbad tèmi ń jà fún. Gbogbo wèrè tẹ́ ń ṣe yẹn, tọ́lọ̀ máa fún yín ṣe ni o. Ẹlẹ́dàá ya mi ò ní fi mí lẹ̀, ẹlẹ́dàá àwọn fans mi ò ní fi mí lẹ̀, ẹlẹ́dàá Mohbad gan, òun gan kó òun gbọ́dọ̀ sùn. Gbogbo bẹ́ẹ̀ ń ju yẹn tọ́lọ́ba. Anyway, mi ní láti sọ̀rọ̀ because èmi ò lè wá fọ́ fún yín lórí social media. Bẹ́ẹ̀ ṣe ń kóbò mí, ẹ̀ ṣáà rí pé mi náà, Ọlọ́run wà bẹ́ẹ̀, ó dúró digbí, and God is doing what he can. I get what I'm saying. Ẹ̀kọ́ ní ọ̀pẹ́ wá sí táyà wèrè. Ṣé àwọn wèrè tọ́pọ̀ pé level ti fẹ́ yí wọn lọ́wọ́ lórí wọn ni wọn lè ní time tàdí ta ló fẹ́ fèsì tí ò ṣe pé irú àwọn ẹ máa tọra yín. Ẹ ṣáà mọ̀ pé ẹ tẹ́ màsáà sọ ni pé gbogbo ogun tẹ lọ́ ń ṣe yẹn, ẹ ṣáà stop ẹ̀. Ìwọ Uncle Jerry, tó bá jẹ́ náà yìí mẹ́ẹ̀ta, ẹ fi wèrè mọ́ ẹrù ẹlẹ́dàá yín, kẹrù àwọn ọmọ yín, ẹ kàn máa kú dànù ni. So tẹ bá ń gbọ́ mi, kẹ máa gbọ́, ẹ mọ nǹkan tẹ ń ṣe kiri. So wọ́n pé mo ẹ ń ṣe yàrá ya burú àwọn eléyìí rí. Kí ni èyí lè kí ni tèmi? Ẹni tó bá pa Mohbad kó bá lọ. Kí ni èmi ò rọ tẹ́ wá ń sáré wèrè gbogbo anything anything. Àwọn náà lọ ń lo gbogbo ẹ mọ̀ kó tọ́ ni mò ń sọ. Èmi máa parọ́ ibi tí mo bá láìfù dé. Ẹ mọ̀ pé mo mọ̀ kí tó lè porúkọ yìí mẹ́ta. Ẹ mọ̀ pé mo mọ̀ yín pé gidi ẹ àwọn extra wà ń bẹ̀ o, ṣùgbọ́n yìí mẹ́ta yẹn wà lórí fíìmù yẹn gidi. Tó bá wù kó jẹ́nu yín ìkọ́nù ẹ̀yìn mẹ́ta yẹn, ẹ̀ ń rìn burúkú lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ fẹ́ gbẹ̀mí bàbá yín, ẹ lè rí mi pa o. Tí má dẹ̀ kú, Ẹ méjì ọ̀pẹ ṣàtọ́jú ọmọ mi, but èmi ò tiẹ̀ lè kú. Máa gbádùn ara mi dáadáa kí tó lọ. Oye tí bá ti wọ 70 something, ẹ lè pa mí tó bá wùn yìí. Mo ti try torí mi kò fẹ́ okógo lè bọ́ láti gbà yẹn. Kò sí daddy president, daddy fire ada ada, mi kò lè ada mọ́ time yẹn. So ìtòkọ̀ kò kankan máa ṣe bàbá bàbá bá ń gbé sí la máa ṣe, mi kò fẹ́ wàhálà púpọ̀. So mọ̀ pé màá lọ máa yọjú mi lásìkò yìí kò jọ o. Àwọn ilé lọ ń rìn, àwọn lọ ń fa anything fàkúfà ní sẹ́ pé Yomi yẹn ni sẹ́ òun ló tún fẹ́ jẹ́ gbogbo ẹ̀ ṣe kí ẹ bá yanjú ẹ̀. Ẹ̀ ń wádìí mi pé kí ló dé tẹ́ ẹ̀ ṣe rí mi, kí ló dé tẹ́ ẹ̀ ṣe rí mi mú láti jọjọ́ yìí. Àìtí ya wèrè ẹ fẹ́ bẹ̀ mí. Ṣé èmi ṣe, èmi ò ń ṣe ká. Ah, èmi ò ń ṣe bí. I'm just doing what I need to do for humanity. Èmi ò lé gbogbo wèrè tẹ́ ń wá lé kiri yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń láfíà ayé mi ò lè. I just play my part. So ẹ ṣe àmì kàn fún yín wọ́n ní because nǹkan tó máa padà gbẹ̀yìn nìyẹn. Tó bá jẹ́nu yín ìtẹ́ ẹ̀ bá ya wèrè, ìdí máa bẹ̀rẹ̀ sí ń jò. Èyí tí díò bá jò, ẹ máa kà nǹkan dẹ̀ máa bà yín. Mo ti fún yín last warning. Ẹ fèsì àwọn ọmọ yín, kẹ fèsì wèrè tẹ́ ti dálẹ̀ síra yín lọ́rùn. Ẹ Fèmí lẹ̀ pé mi ò ní jà fún justice for Mohbad yẹn to the end. Irọ́ ni o. Mo sorry gan. I no dey back down. So ẹ tó bá mọ̀ ló mọ̀. Ẹ mọ̀ mi, èyí tó mọ̀ Ìyábọ̀ ẹ mọ̀ mi dáadáa náà. So I no dey back down. Mi ò ṣe nítorí pé mo fẹ́ bring anybody down. It's just what I am doing. I'm not interested in pursuing lies and injustice. I focus on justice and that's what I'm doing. So mi ò sí náà tó ń jókòó sórí social media máa ṣe yẹ̀wọ̀n yẹ̀wọ̀n. I do everything I need to do offline and I stand by the truth offline. Àwọn ọlọ́pàá gan mọ̀ pé ẹ lọ bèrè àwọn ọlọ́pàá tẹ lọ ń bá tẹ̀ ọ́ sọ fún yín, wọ́n á sọ fún pé Yomi yẹn wọ́n kàn ń ṣe òótọ́ lọ́n tiẹ̀ ni. So wọ́n á sọ fún yín. So ẹ dẹ̀ ti rí Ọlọ́run ò tiẹ̀ lè gbà fún yín lọ. Èṣù gan, mo ti bá èṣù gan sọ̀rọ̀ pé aláyé senior man Satan, ẹ má fáwọn ilé láàyè, ẹ má yẹ kó rí mi pa. So èṣù gan dẹ̀ jẹ́ kó yẹ pé òun gan ò lè fún yín láàyè. So àfi tóun bá tún máa ṣe kí ni, tóun bá máa tún kóbò yín. So ẹ tẹra mọ́, ẹ tẹra mọ́ tí nǹkan bá fi bà yín. Sọ tán fún yín, ẹ ṣe wèrè wọn bọ̀ wá. Let them give the boy justice. Ẹ fún bọ́ ẹ lóòótọ́ tó fẹ́ fún òótọ́, mo sọ fún yín yẹn. Mi ò ráyè àṣàjà ńlọ́kì o.
Ronaldo is going to struggle to recover from that one. Mohbad takes the shot from outside the box, and it is a goal. It is a goal. Fantastic football from one of the greatest in the game. Mohbad of the Malians, overcoming the greatest. If I dey play football, I go bench Messi, bench Neymar.
Àbá bàbá rẹ̀ bá lọ appeal case kan tó ń sọ wípé kẹ́ lọ ẹ máa lọ appeal tó ń dáná ẹ̀kọ́ súsù kiri lọ́sàn. Ẹ lọ ṣe nọ́mbà kan kẹ́ lọ bẹ̀ẹ́ kẹ́ support àwọn tó ń ìjọba tó ń wá justice wọn ní Àbújá. Ẹ ṣe ń support wọn lẹ́yìn, ẹ sọ fún àwọn ilé pé ẹ fẹ́ dúró ti ọlọ́pàá get justice wọn lọ́mọ. Gbogbo tẹ lọ ń kó suit lọ bìkọ́ ẹ fẹ́ lọ wàásù rẹ̀ àbí ọ̀rẹ́ yẹn bàbá yóò mọ bó ṣe lọ rárá. Ẹ tí mọ̀ nǹkan tó ń pè ní gbòòrò Nàìjíríà o. Àwọn yẹn ló ń tọ̀ yìí. Ẹ bá rí fíìmù tíjọba bá ṣó fíìmù fáwọn yẹn, ẹ mọ̀ pé ó kọjá bó ṣe lọ. Ẹ sí ń bẹ́ẹ̀ tí sínú ayé rárá o. Ẹ bá yẹ kó lọ gbé yín sórí ẹṣin wèrè tíjọba bá kó bò yín. Ẹ ń gbé attorney general, ẹ máa ní nǹkan gidi lọ́wọ́ gidi. Ẹ rí ọ̀nà lẹ̀ ń gbé ọgbà tó gbó, ẹ sọ pé kọ́ dá wọn kìíní kan padà sí, dá wọn padà síbò. Ṣé attorney general ọmọ kan tó ń ṣe ni kó tẹ́lẹ̀ ọ̀dà tó máa kan Naira Marley, Sam Larry, ó máa kọ́kọ́ kan àdúrà, á kan Wùnmí, á kan Dàróṣà. Ẹ kọ́kọ́ fèsì àwọn ẹ̀jẹ̀ tí yín, ìgbà àná yín àtọmọ yín, ọmọ yín tẹ́ ẹ lè bùsọ pé kó sòótọ́ nu corona kọ tẹ́ ẹ lè bùsọ. Ẹ wá ní kọ́ máa sọ ṣé ìjọba gọ̀ ni? Tọ́ba yẹ kó ìjọba fẹ́ ṣe nọ́mbà iṣẹ́, irú àwọn pàǹtí yẹn, irú àdúrà yẹn, ó máa ya sọ tó máa fi máa sọ Chinese tó máa sòótọ́ bọ́ ṣe pa ìgbó ẹ̀ máa sọ gidi tẹ́yìn tó máa gentle bí okó pope. Ẹ wá ń tún fẹ́ máa gbéjọba rìn, ẹ̀ ń ṣe ẹ fi wèrè lẹ̀ o. Àwọn yẹn kàn ń tán yẹn kàn ń náwó ẹ ìbí tó lọ́wọ́ àwọn yẹn tẹ́wọ́ fún ilẹ̀ ṣe ìfowó ṣe yà wá. Ẹ bá rí pé rí fíìmù gidi tó bá ṣe tọ́jọ́ wá ṣe fíìmù fún ilẹ̀ kan péré, ẹ mọ̀ kó kọjá gbogbo tẹ́yìn gbé wọn rìn yẹn, ń gbéjọba rìn bẹ́ẹ̀ ń gbé wọn rìn yẹn. Ẹ bá máa gbé wọn rìn, ẹ gbọ́dọ̀ rí pé nǹkan kan wà lẹ̀, ẹ̀yin kan ní strong back. Gbogbo àwọn ọlọ́yà yẹn kọ́ ló máa dúró, àwọn yẹn kọ́ máa yá dànù.
Ẹ ní nǹkan gidi lẹ́yìn ẹ dẹ̀ mọ̀ pé ti ẹ ní òótọ́ tẹ̀yìn gan ṣe. Ẹ ń ṣe òótọ́ lẹ́lẹ́ fi bá ìjọba pò tíjọba gan máa fọ́ fún yín. Ẹ ní máa gégé àwọn pé kí ni gbogbo fíìmù tẹ́ǹbó. Ọmọ yìí wà nílé, kò sọ wetin dey ṣẹlẹ̀. Wọ́n ní building profusely driver wa sòótọ́. So ọmọ yín yẹn ò gbọ́dọ̀ sọ. Ẹ bọ ọmọ yín sọ, ẹ ní káwọn lọ bu ara àwọn bọ ara àta so. Ẹ mọ̀ pé gbèsè gan ni fún ìjọba. Evidence wo làwọn ní pé àwọn èèyàn ẹ̀bẹ̀ yẹn tẹ̀lé ẹnu public? Evidence wo lọ ní tẹ̀yìn gangan supply ẹ̀yin gangan? Kí ni testimony tẹ ní tẹ sọ against Naira Marley, Sam Larry pẹ̀lú coroner tẹ ní kó fi bù wọ́n so yẹn? Ẹ̀yin fúnra yín gangan ọ ẹ sọnù gbogbo àwọn tẹ kó wá sí court ní coroner yẹn tí ẹ̀yin fúnra yín lọ pé wàá bá mi jẹ́rìí against Naira Marley, òun ló pọ̀ mọ́ mi, àbó ní kankan, àbí Sam Larry, àbí Prime Boy. Ẹ mú ẹni ẹlẹ́rìí tẹ mú jáde wá. If you don't have evidence and witness and circumstantial evidence, báwo lẹ ṣe fẹ́ rojọ́ pa èèyàn? Ẹ lè win any court case now. DPP tó lè fẹ́ lọ court, ẹni kó bá yín lọ court kọ́ náwó ìjọba fún yín. Ẹ̀rí dà? Wọ́n lè sọ fún yín pé àtẹjọ́ tẹrò ní coroner o àti tọ́lọ́pàá gbọ́ tó lẹ̀, àwọn ò rí nǹkan kan tó yàtọ̀ ní gbogbo ẹ̀. So kí làwọn fẹ́ máa waste? Tẹ bá ní anything new evidence tẹ́ ẹ yẹ kẹ́ rí, òun ni 3 seconds video àti CCTV ta pọ̀ sùn. Ẹ ọ̀dọ̀ yín dẹ̀ lọ ti máa gbọ́ ẹ̀jẹ̀ ṣe é fẹ́ sọ wá di wèrè ni. Ẹ kàn ń ṣe public, ẹ kàn ṣe yamayama, ṣe gbogbo ẹ. Ẹ wá lẹ́wọ̀n tó bá yẹ kó lè ní wàá rúkọ́ tiẹ̀ yé mi ní fún yín lóhùn gidi ni pé ṣé ẹ fẹ́ máa múyàn ṣeré ni. Àbúrò yín jókòó sí Amẹ́ríkà, ó ń rán kinní kan fífi ìsọlá, wọ́n ń block anything. Ẹ kó wèrè kan tí mọ́tò ti condemn yẹn tó lóun kẹ ẹ kùgù rẹ kinní kan, àwọn táàtì ẹ̀mọ yẹn tó ṣù wọ́n ṣe bálabàlà kiri. Ẹ kàn fún wọn, ẹ fún wọn rubbish public. Ṣé yẹn lẹ́wọ́n máa ṣe gbogbo lọ́dọ̀ ọ̀dọ̀ yẹn? Tó bá ríru fíìmù yẹn, mọ̀ pé ó kọjá gbogbo pátápátá ẹ̀ ṣe. Wọ́n fi wèrè yẹn lẹ́kọ̀ọ́ wá béèrè ìgbà tó ń bọ̀ Kòròdú. Ẹni tó sọ orí social media lórí sọ tó bá rí mi Kòròdú, kò sí kan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀jú náà dòwò. Tí n bá fẹ́ pọ́n mọ́, mo máa gbé mi náà dòwò. Ló ṣe pẹ́tẹ́ yìí, ló ṣàkóṣàkó. Àníṣe o, wọ́n lé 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 wọn bá.
Ẹni tó bá ríru King White yẹn tó bọ́ sórí kiri kan, a máa sọ di physical. Tó bá bí ẹni máa bọ̀ kóòtù pátá ìrí pátá àti kí ló fi wọ́. Ọjọ́ 3 ni White lò lọ́rùn ẹ̀. Ṣé irú wọn ẹlẹ́wọ̀n ògbé ògbọ́n kan máa bọ́ sórí social media, wọ́n máa sọ gbogbo spiritual mevinus, ẹ̀ máa dá wọn lóhùn.
Wọ́n wá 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 wá, wọn máa rí o. Wọ́n lé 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 wọn bá. Wọ́n wá.
Wùmí bọ̀tà lórí national TV, ó ní òun ní evidence ibi tẹ́ ti ń sọ fún ìyá Mohbad pé tó bá yẹ pàdúrà lọ fẹ́ sílé lórí o, kó máa bọ̀ o. Tó bá jẹ́ ọ̀rọ̀ toxicology poison ni o, kó máa bọ̀ kẹjọ wá bẹ ṣe máa sílé òun lórí. Ó lóun ní evidence yẹn lọ́wọ́, ó wà lọ́wọ́ gbogbo ayé lórí. Ó bọ̀tà sọ ẹ lọ kóòtù kí lọ́ọ̀yà yín lọ kóòtù pé okay o, she must come and testify ní coroner, evidence ẹ kó múlẹ̀. Ẹ charge ẹ for defamation. Ẹ fọlọ́pàá, okay, come on, why are you lying against me? You must drop the evidence. Síbò mo ti sọ ẹni kọ́ lọ bá àwọn ọlọ́mọ tó tì wọ́n nu cell for 4 months. Nísìn wọ́n tún ti charge nọ́ọ̀sì sí kóòtù pé òun ló pa Mohbad, wọ́n fẹ́ get justice fún Mohbad. Ẹ lọ kóòtù yẹn lọ síbẹ̀ pé okay, let me see ẹni tó bá tiẹ̀ ṣé òun lẹ ló pọ̀ mọ́ mi. The question is, ta ló pa ọmọ yín? Do you accept pé nọ́ọ̀sì ló gún pa? Tó bá yẹ pé accept ni, torí ẹbọ tá ń sìn pẹ̀lú àwọn tó ń tẹ̀lé yín, wọ́n ní, "Ah, nọ́ọ̀sì ló ń wò rí bàbá Mohbad rí o." Ẹ̀ṣẹ̀ rẹ̀ ni tó nọ́ọ̀sì tí ò rí Mohbad rí nílé ayé ẹ̀. The only time the nurse, according to the story tẹ package, ẹ̀yin family àtọlọ́pàá tẹ package, nọ́ọ̀sì fojú rí Mohbad less than 20 minutes, kò rí rí nílé ayé ẹ̀. Ó dẹ̀ inject nǹkan sínú body Mohbad, Mohbad dẹ̀ kú. Ẹ dẹ̀ dé padà, ẹ dé, wọ́n ti pè yín láti bíi 4, 5 pé Mohbad ti kú, ẹ ti ń bọ̀. Ẹ dẹ̀ dé bíi 8:30 sí 9, wọ́n ti embalm. Nọ́ọ̀sì tó gún Mohbad ó ti lọlé. Ẹ dẹ̀ ní ẹ dẹ̀ lọ sí ọmọ yẹn bẹ́ẹ̀. So what are you telling us? Okay, darling, what I was saying is that the Baba is claiming that the nurse, because the nurse is already in court, Lagos State government, they've charged the nurse to court, that the nurse is the one that kpai Mohbad.
Now is this: you, Baba, you said you have never set your eyes on the nurse for almost 2 years. Even when the nurse was detained at the police station for 3 to 4 months, Baba never went to see the nurse. Say, "Okay, oh, this is the person they told me injected my son." So why did the police hold the nurse without the complainant coming to see the suspect? Now, the nurse, same nurse is now in court. And the question I'm asking is, Baba, make it make sense. Because people will come out and say, because he was grieving differently. Baba got there. They told him from Ikorodu, "Your son has died or something has happened to your son. You have the feeling that something has happened to your son." Because before they could tell Baba that the son has died, according to their package story, their scripted end of Mohbad, 4:30, Naim Perez Hospital declared Mohbad died. So that means it is after the 4:30 they told Baba. So before they get home, with the traffic on the road, certainly before they get to the house, give it. Okay, let's give them 7 o'clock. Baba is on the way. So within that 7 o'clock to 8:30 or 9 o'clock, Baba got to the house. They've already embalmed. Why will you embalm when the Baba is on the way? If truly is on that 12, and the same time the Baba got to the house, the nurse that injected Mohbad had left to her house. So nobody, Adura o, Wunmi o, Darosha o, even the spending, they are not bothered. Where is the nurse that injected this man to death? So the Baba, and the Baba cannot say, wait, oh, Mbo. I'm trying to bring it some comments that they flagged. So the question now is this. The Baba got there, asked, "What happened to my son? Look at all this blood. What happened to him? And why? Who embalmed him so quickly? What happened?" The nurse said, nurse injected. And the next thing, where is it? You even the moment you ask, "Where is the nurse?" If all, even your son, the wife that is so vocal, if Darosha can say, "I don't know where the nurse is," ta ló sọ pé kí nọ́ọ̀sì máa lọlé? Because bàbá fúnra ẹ̀ bọ́ta sọ pé ìgbà tí Mohbad kú títí di 2 months, 3 months ago, he only saw the nurse for the first time when she came to the coroner inquest. That means truly, Baba that got to Mohbad's house on that 12.
Daddy, come and wash my bum bum.
Àṣìkò àwọn ṣe bọ́m̀bọ̀m.
Yes.
Ṣáà rí gbogbo tá à ń ṣe tí wọ́n ẹ̀rí náà wò ẹ ti gbọ́ fúnra yín. Máa wash bọ́m̀bọ̀m kéèyàn di child minder yẹ ẹ̀dẹ̀ bàbá ẹ̀ ń gbádùn mọ́ ń bọ̀ jáde ẹ̀yàn lọ wash bọ́m̀bọ̀m.
Wọ́n wá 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 wá, wọn máa rí o. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó di. Ó dojú àlàkà tó ríra wa. Abẹ́rẹ́ máa lọ kọ́nà òkun tó di òpó. Ó dojú àlàkà tó ríra wa. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ó lè bọ̀dá mi, máa lówó, máa ní mọ́tò. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ó lè.
Like Lagos State government has said, the DPP, Attorney General, Sam Larry, Naira Marley, Prime Boy, and the rest of others, they are not acquitted. They are only discharged. If they will be brought in into the case, tangible evidence Or a tangible witness must be able to say, "You did it. This is the role you played." And we cannot get that without Wumi, Adura, Darosha, Damola telling us exactly, and then Zomo telling us the role they played. That is if the police will not even see their evidence. And then, if they want to now further say, "Okay, yes, ẹ ti ká wa báyìí, you've caught us. This is what happened. This is why we did it." Hey, tó bá máa kó àwọn yẹn, then they will do it, they will get them. But you want them to hold Naira Marley, you want them to hold Wunmi, and then you are not talking about your son. Ẹ wá fọwọ́ ra lórí, ẹ máa mú òwe burúkú, ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, àbí ọmọ ẹgbẹ́ àwọn òwe. No, don't do that. Don't do that. So you might continue to canvass and cajole people that, oh, you're seeking justice, but tẹ́ ẹ bá ti ṣe déédéé, ẹni tó bá máa fọ̀lú mọ́ kó ṣe tó àti fọ̀yẹ́ ẹ̀ mọ́ ni. If you want justice, if you want to clean up the society, you must be willing to hold your parents into accountability. That is when you'll be seen as an unbiased umpire. And that is what we are doing. So it's quite tricky. You could see what this is, what it takes to go through this. Because our people here, wọ́n mú ṣeré. There are so many things that we are delving in. The very second day I delve into this matter, ni mo ti ń face ogun spiritually. Ṣé màá bọ́ sórí social media sọ pé ó yẹ ẹ dáwó fún mi o, wọ́n fẹ́ lọ ṣe prayer o, ẹ dáwó fún mi o, wọ́n fẹ́ ṣe ìràpadà o, ẹ dáwó fún mi o, wọ́n ti sàs. Am I gonna be coming to say that? Ṣèbí ohun tó wá ṣe náà ní gbogbo yẹn ò ṣe wà account, kò wà account, wà lè máa bọ́ta bèrè yẹn, ó dẹ̀ máa wà nínú account náà tá à ń ṣe. When I'm going into some certain movement, I go with soldiers. Àwọn kan mi wà tó jẹ́ pé me, I cannot tell you this is it until after the real perpetrators are caught. Ẹ̀hẹ́n, a lè wá sọ pé nǹkan báyìí, because if you try it now, and I will tell you for free, tẹ́ bá mọ iye àwọn tó wà ń di gbogbo kinní tá à ń sọ yìí, wọ́n dárúkọ kinní kan, gbogbo àwọn lágbára mi wà nù kinní yẹn, àwọn onílẹ̀ tó ń ta, tó yẹ pé they build estates, tó ń talé, wọ́n wà ní case, billionaires tẹ́bi ti rí traces tí ò ṣe sọ́nsìn until the government takes up the case and deliver the justice. Excuse, role báyìí lẹ play role kí ẹ fi wèrè lẹ, ah, má sọ jáde. Ok, kò sí wàhálà. So kò ń ṣe nǹkan táwọn kọ́kọ́ máa jókòó, sit down and be looking for people that are, it's absurdity. Everybody is supposed to be held accountable. Accountability is very important, but you must do it in a very reasonable manner that you will not be doing the service to people that are sacrificing, paying the ultimate price. Wọ́n ṣe àwọn onídọ̀tí náà máa jókòó sí orí kìnìún, á lọ sí kìnìún, àwọn àyàfọ́tò pẹ̀lú bàbá Mohbad, àwọn náà fojú winá. Ẹ̀ ń gbẹ́pọ̀n, ẹ̀ ń ya fọ́tò, ẹ̀ náà fojú winá. Ṣé yẹn ni winá? Ètò wa wò sùsù ẹ̀ máa, I don't know kọ́ báyìí pé báwo ni I do ó wò báyìí, wọ́n ní ọlọ́mọ yìí kí wọ́n wá ṣiṣẹ́ ilé ayé yìí, ọlọ́mọ yìí kí wọ́n ṣe àwọn Yorùbá tó. Kí ni mo wá ṣe tó fi hàn fáwọn ará bíi pé èmi owó ni mo wá wà bí ó owó náà dà? The only difference is that people do not understand. You can't be coming to an NGO say, "Ah, mo ní case o, wọ́n rape kìíní kan, mo ní case kan." Tọ́ba NGO bá ní gbogbo ẹni káwọn máa dá sí. Every advocacy goes with serious spending. Owó gidi ló wà involved. Please, how can you help? We want to help everybody, but we only help in the confine of the funds tó bá wà available. Wọ́n dẹ̀ ń fojú wo bí gbàtẹ́ pé ohun táwa lọ ṣe yẹn, bí wọ́n ń gùn ta lọ yẹn o, it's just a walk over. And I cannot pressure the public to say, ah, mo ti understand, I'm very considerate, but the public have been able to invest and they've donated heavily to a particular angle. Bàbá ò fẹ́ kí wọ́n tún wò ó pé, ah, kí ni ẹ̀ bá ṣe kú fáwọn ọ̀yọ́ kẹ́ tó rẹ̀ ṣe ń destroy gbogbo tá à ń ṣe. Ẹ má ṣe gbogbo tá ẹ̀ ṣe yẹn, ẹ ṣe normal, kẹ́ dúró déédéé so that àwọn ò ní rí yín pé ẹ̀yin gan lẹ tún ẹ̀ wá justice, kò pọ́n yín lé kọ́ máa sọ̀rọ̀ ẹ̀. But People cannot just come up and say you don't look for justice. Stop by traces. Wọ́n sọ̀rọ̀ Fámúyìwá, ẹ̀dá ọ̀bù gbogbo wọn bá jẹ́ sá ẹ̀dá ọ̀bù wọ́n máa dúrà. Blogger yìí náà ló kọ́kọ́ ń jubilate, ó ní is dead on arrival. Kí yìí Bukky yẹn wá bọ́ tánsìn kó sọ Bukky Jesse, ṣé case tèmi gbé lọ yẹn tó dá padà láti Pàǹtí, Zone 2 sí Pàǹtí, ṣé ó ṣì wà dead on arrival báyìí? Àbọ̀ wọ́n sọ pé wọn ti pè é, sọ fún ẹ pé case ti wà l'Ábùjá. Ah, no one naira. It's just for us to pursue it by ourselves through my own legal team. Come pursue it and they deliver on the mandate to work with those that are working and deliver. Just to be there to do everything. And I don't need to come to public and be saying, okay, àwọn lọ́yà fẹ́ lọ Àbújá, àtìbàdé bíbí, Ọlọ́run jẹ́ yín báyìí, mi lè ṣe ẹ mọ́ láyé. Ǹjẹ́ kí èyí tẹ́tí rí, tẹ́tí ṣe, tẹ́tí wọ́ mi wọ̀kú yẹn, mo ti fún yín gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ntọ́lọ́ dẹ̀ ni kí n máa kí n ṣe ń time yẹn, kó má dà kó lù ẹ̀ ń ṣe abracadabra. Òun ni mo ti ṣe yẹn. Ẹ wá dá ó fún wa o, àwọn lọ́ọ̀yà fẹ́ lọ sí Àbújá. Tí lọ́ọ̀yà bá ní lọ, kọ́ máa lọ. Nígbà tí n bá sọ fún yín kọ́ lọ bí kankan, wọ́n bá ti lọ́wọ́ lọ nìyẹn. Ibi tí n bá lágbára dé, máa ṣe dé. If my NGO has got fund to do anything, they will do it. Wọ́n pé gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yẹn, kí ní kan máa jókòó platform kan máa ṣe nǹkan tí ò mi ìfẹ́ kọ́ máa kó ló appreciate àwọn tó ń dáwó ni, because àwọn tí ò dáwó yẹn lè máa rí tó máa jókòó no face àbí tó máa wà níbì kan, wọn làwọn lẹ́kẹ̀ẹ́ ebú jù. Wọ́n máa ní wọ́n máa ṣe accountability. Wọ́n máa sọ anyway, orí social media lẹ̀ ti máa lẹ́nu. So ìwọ̀n bá tẹ́ borúkọ mi jẹ́ dé yẹn, kó jẹ́ tí kó jẹ́gùn, kó jẹ́ fún àwọn ọmọ yín àti máa bí, torí wọn lè kọjá ibi tó wà, ibi tẹ́mi dé wọn tẹ̀lé dídàjì ẹ̀. Wọ́n máa sáré láwọn ọmọ tèmi náà ni, àwọn ọmọ mi á máa lókìkí nǹkan táwọn ọmọ yín tún máa padà. Tẹ́yìn bá ṣe wèrè tẹ́yìn ṣe tán, tó bá tún dórí àwọn ọmọ mi, àwọn ọmọ yín náà tún máa sáré, wọ́n máa lépa àwọn ọmọ tèmi ni, àwọn ọmọ tèmi náà máa lókìkí. Orí wèrè lẹ́ ń ṣe kò make any sense. Mo fi iṣẹ́ àtọ̀nà mi lẹ̀, mo fi lé lẹ̀, mo fi gbogbo nǹkan lẹ̀, tẹ́rí sí nǹkan tó tó yìí. Gbogbo ọjọ́ tẹ́ ti pariwo ló gbé ìyá Mohbad rìn, gbé àdúrà rìn, gbé gbogbo wọn rìn. Ẹ mọ ẹ rò bó easy láti kọ́kọ́ sọ pé complain lọ. Ẹ rò bó easy láti complain kọ́ lọ́pàá pé, ah, ṣebí ìyá ọmọ tó ń wá justice, àbúrò ẹ̀ ló fẹ́ láfẹ́ ó máa láfẹ́. It means they know the police tó dúró tì, they know that I'm speaking the truth to an extent. Kọ́tọ́ ló wọ pé àbúrò ẹni tí à ń sọ̀rọ̀ yìí gangan, we have to go and bring him. Bàbá yẹn ò fi jọ́kọ̀ appreciate pé inú mi ti ẹ̀dùn pé King White yẹn o, odidi ọdún kan àtàbọ̀ ló fi torment mi, tó ń bu ọmọ, tó ń guide ọmọ mi. He knows gbogbo yín rí pé òun ló ń guide ọmọ yẹn. Tí bàbá yẹn ò bá dẹ̀ sọ̀rọ̀, wọn bá yẹ pé bàbá kí ló tẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ King White packaging. He didn't make any move. He didn't even report to police. Mo ní bàbá yẹn lọ sí gbogbo TV station máa rojọ́ King ẹ face reality tó máa gbé wèrè ẹni right ẹni right ìbá kọ́ against ẹ pé kí ló dé? Who asked you to be shielding my son? Ọmọ yín ṣì ní tọ́lá dé station tó bá gbá àwọn méjì, kí ló dé tí ò ṣe báyìí? Kí ló dé tó wàá sọ nǹkan báyìí? Tọ́lọ́pàá bá gbọ́ ohun tẹ́ ẹ̀ sọ wá ní, "Okay, sit down there." Gbọ́ kí ló ṣẹlẹ̀ nílé ìjọ tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ẹ̀? Why you avoiding your father? Ọlọ́pàá yẹn lè gbàbẹ̀ búrò tó mú jáde, wọ́n á dẹ̀ lọ fún wọn ní pàǹtí. But irọ́ ni èmi tẹ́mi ṣe wàhálà yẹn. You're condemning me and some terrible sick God forsaken individuals are also aiding you. Ṣé ẹ tó bá wọlé threat irú àwọn King White yẹn wà lóko, tó bá jẹ́ normal actor mí ní ṣé kò ní ti yá dànù wípé ẹ owó yẹn pariwo? Ṣùgbọ́n fúnra ara ẹnu oníkọ̀ òun ló ń pe kú òun fúnra ẹ̀ ló sọ fúnra ẹ̀. Ó ní tó bá jẹ́ bó jẹ́ ká lọ ṣọdún 3 àbọ̀ ọdún 2 àbọ̀ ọdún 3 lẹ́wọ̀n ló for the sake of àdúrà ni, ẹ jẹ́ ká lọ ṣe. Fúnra ẹ̀ ló pè fúnra ẹ̀, òun lè ṣù yẹn ṣe ṣe. The other one tó lọ kó hóòsì símú tó lóun wà lọ́sípítù, ẹ̀ mọ́ lára gbogbo yóò ti really ẹ̀ ti really understand. I can't, as an actor, I can't be bragging that I will do. No, mo ṣe fi gbogbo yín lẹ̀. Ọ̀rọ̀ ọ̀dọ̀ lọ́sẹ̀ náà àṣàbí gbogbo àwọn kan dé sórí social media, èèyàn kan lóun wà láwọn èèyàn mí yẹn tó bá mú òfin tẹ́mi bá yẹra fún nǹkan mọ́ tí mò ń yẹra fún, kò ń ṣe gbogbo àwọn onídọ̀tí yẹn. Is àwọn unseen power. Ṣe mọ̀ káwọn tó wà ń di ọ̀rọ̀ yìí gangan tó jẹ́ pé wọ́n báyìí pé ẹ má jẹ́ kí Yomi yẹn mọ̀ páwa ni, ṣùgbọ́n ẹ ṣe báyìí, ṣe báyìí, ẹ jẹ́ kó wọnú páńpẹ́ yìí. Àwọn yẹn lèmi wò pé lèmi yẹra fún, kò ń ṣe àwọn onídọ̀tí yẹn, torí àwọn yẹn náà ń ṣe é ṣe pé má jẹ́ kó Iye ọmọ ìjọ tí bá ti mọ̀ páwọn ni mi lè sá fáwọn ọmọ ọlọ́mọ àmú wa mi ì tí ì rí sá èmi ìgbẹ́ sá fún ta ni. Bóyá wọn ò tí lọ bèrè mi dáadáa. Reason tó sì fi ń jẹ lọ ni pé pẹ̀lú àwọn tó ń lò pẹ̀lú gbogbo, ẹ má jẹ́ kó mọ̀ pé mi ni o. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn gbà tó mẹ́ni, ó lè jẹ́ ẹni tí mò ń bá rẹ́rìn gan, ó lè jẹ́ ẹni tó ń donate fún mi ló fẹ́ pa mí. So máa fọpọlọ sáwọn gòkè. Ẹ̀yin wo lẹ́fẹ́ fún mi yìí tààrùn? Mo ti bá wọn kò dé stage yìí, mo ti deliver the level kan, máa yẹra, máa tún lọ, máa tún túnra mú. That's how you fight. You retreat and you fight. Go pa wọ́n ṣe ń já nìyẹn. Ó bá wá o ò lè rí boxer ẹ̀ ní Tyson ni tó bá hit pàpàpàpà gbà. That's why you have to go and learn boxing. Ó ṣe gbogbo ẹ̀ náà ni gbogbo tó bá ti gbá díẹ̀, òun náà tún bounce sẹ́yìn, wàá fún ẹni yẹn chance social energy tó náà bá ju side punch mọ́ combo, wàá náà bọ̀ ọ̀bẹ̀, wàá bọ̀ ọ̀bẹ̀, wàá tún fún jẹ. Tó bá lè wà fún ní final knockout, ó lè jà lẹ́sẹ̀kẹsẹ̀ fún yàn knockout lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa kọ́ gbára yín náà. Wọ́n náà must be willing to receive. That's a good fighter. You must have the capacity to receive. Mo tí mo ilé mi tí mo kọ́ mi ì débẹ̀ before December 3rd mi lọ. Before December 3rd mi mo ti wà nílùú òyìnbó. So, ẹ wo 2 months tí mo lò nílùú òyìnbó, and since December 3rd tí mo kọ́ padà sí Nàìjíríà, mi ìdílé yẹn di bá ṣe sọ èmi sí ìdènà ilé tí mo kọ́. Kéèyàn kan wá jókòó kó máa wò ẹ. Do you know how many things I would have? Ẹ bọ́ nǹkan tó máa ti bàjẹ́ nílé yẹn. Ṣe mo ẹ wo kíní àti bàbà tí mo ṣe sún lé yẹn, ṣé ẹ̀rí bó ti bàjẹ́ ni? When I show the video, gbogbo kíní yẹn ti bàjẹ́. Do you know how much I did that stuff? Iṣẹ́ lè wà nílé kíkan máa bàjẹ́ bóyá nǹkan tó máa inú ilé gan mi mọ̀ bóyá nǹkan mi ti bàjẹ́ mẹ́. Just because that's the best way I can fight and get to this level. Èèyàn kan wá jókòó síbi kan, ẹ wá fìbẹ̀rù Ọlọ́run sí, ẹ lu ẹ̀rí ọkàn. Ẹ tún wò pé Yomi yẹn ni kẹ́ máa condemn because you want to get coins, followers, àwọn wá ní frame jùlọ ṣùgbọ́n Ọlọ́run aṣọ yín o. Ẹ jọ, ìta ló náà ìdí àjọ tí wọ́n náà máa dájọ́ coroner yẹn? What's an idea of the day tó máa dájọ́ coroner yẹn? Kọ́ tiẹ̀ fún bàbá yẹn, kọ́ tiẹ̀ gbọ́ludé, kí bàbá lọ kọ́ lọ gbọ́ludé. Ó lè jẹ́ ká rójú ráyè because ìyẹn lèmi sọ pé mi fẹ́ máa lẹ́yìn ìgbà yẹn lèmi fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ká máa pín, wọ́n máa tó mú date ńgbà yẹn, wọ́n máa bá wọn máa sọ, wọ́n máa fún wọn date, kọ́ fún wọn ní, kọ́ fún wọn lámbà, àwọn kọ́ kúrò díẹ̀, kọ́ máa yẹ kó jọ ń ṣe papọ̀ kásáré. Ẹ yé ṣe gbogbo ìtẹ́ ń ṣe pẹ̀lú gbogbo kínní, ẹ mú kínní lẹ̀, ẹ sọ ohun tó wà nù coroner fún anybody ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ká dẹ̀ fèsì kínní. Èmi lè máa bá máa ṣe competition lórí pà ń ṣe justice kínní yàrá kínní gbogbo rọrọ kí bàbá lọ wà kọ́ wà lórí day straight, kẹ fún wọn ní kọ́ wà vacation. Ah, gbogbo máa jókòó máa ṣe kíní kan ẹ nínú kan tẹ máa sọ mọ́ nìyẹn ti rí pé ibi tẹ ẹ fẹ́ gbà fọlọ́ọ̀ ni. Ẹ bá dẹ̀ ti ready, ẹ wá support tó ń ṣe lọ l'Ábùjá kí ọmọ ọlọ́mọ rí justice. Ẹ kàn máa kà fọ́ kàjọ àwọn èèyàn gbá àwọn èèyàn rẹ àwọn èèyàn kan sọ oríṣiríṣi ẹ̀kọ́ fún wọn láyè láti máa ro conspiracy theory. Ẹlòmíì ti ronú ronú pa, ẹlòmíì ti gbọ́ ọpọlọ lẹ̀, ọpọlọ ti fẹ́ bó torí pé ẹ kàn mú pátákó palẹ̀ fáwọn èèyàn kan mú ìgbẹ́lẹ̀ ni. Ọmọ yín tó wà nù fíìmù tó ṣẹlẹ̀ tó fi pọmọ yín, ẹ̀ ń bò, ẹ̀ fẹ́ kọ̀ọ̀kan ṣe. Ìyá Mohbad yẹn náà pariwo Yomi Fábíyì ni o. Ẹ wá lọ ń pákéjì, ẹ̀ ń bóbó èmi, ẹ̀ ń dárúkọ. Mo wọ pé mo sọ ẹ̀ mo sọ, mo ní kí ni Ibrahim ṣe náà tẹ̀ ń dárúkọ kíní kan Sami Jójó mọ́ mi. Mo tún kọ message sí wèrè ìgbà tó tọrọ owó lọ́ọ̀mù yẹn pé kí ni o tó ṣe gángan mi ìmọ̀ ẹ̀rí náà. Woman tó lóun sọ pé òun ṣe kiri papọ̀, tó ń ṣe double agent, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀mí ìmọ̀ level kí lájọ ṣe papọ̀. Kí àṣewèrè wọn mọ̀ tẹ orúkọ yẹn wọlé sọ́dọ̀ á lè gbé súnmọ́ wọn, á lè wà bó bá ṣe ń lọ. Bẹ́ẹ̀ ló ń ganu. Àwọn èèyàn tún sọ fún mi jọ command yẹn pé Yomi lé Ibrahim dànù. Mo ní ẹ filẹ̀, mo pọ́n ẹni tó mu wálé ni, mi mọ bó ṣe ń lọ wọ̀, ẹ jẹ́ àfilẹ̀. Àṣewèrè lẹ́sẹ̀kẹsẹ̀ tó ní pé mo ti fẹ́ káwọn báyìí, wèrè switch ni o tún ṣe tọrọ owó ní tí o ti pọ́sẹ̀ kan àbọ̀. Mo wò pé irú yẹn tí wọ́n bá máa jẹ ìyá ẹ̀, gbogbo wèrè tó ṣe yẹn, wọ́n máa jí lójú oorun báyìí ní pé dìde, come and pay for your crime against ẹ rí náà. Ẹ rí mi ò ń gbárùrọ̀ ẹ máa wòrán bọ̀. Wọ́n máa jí lójú oorun báyìí ní pé yá, stand up, come and pay for your crimes. Àmọ́ kò jura wọn lọ. Gbogbo wèrè tó ń level tí wọ́n ń ṣe lórí social media yẹn, mo dáṣì gbogbo wèrè tó ń ṣe yẹn. Òwú páàní rí justice yẹn, ẹ gbàgbé wèrè o. Gbogbo wọn tó ń try láti block kí Mohbad má rí justice tó ń lò Nǹkan bá àwọn lóríṣiríṣi. Nǹkan bá àwọn lóríṣiríṣi. Ta ló lò fẹ́ pé tábù? Ta ló lò fẹ́ pé tábù? Gbogbo ọ̀yà ló ṣàpẹẹrẹ lódù lórí Justice for Mohbad yìí. Ah, gbogbo ara mi lẹ̀ gan. Káàdé mi lọ, mo kọ̀ ọ́ pé kí ni èmi kọ́kọ́ ṣe eré tí mo ń ṣe yìí, ṣé gbogbo ẹ wo kí coroner ẹ bá coroner judge sọ̀rọ̀. Kọ́ ń dájọ́ kọjá káwọn bú ìmọ̀ bó ṣe ń lọ jàre. Wọ́n gbogbo kọ́ àwọn bẹ́ẹ̀ kọ́ ṣe ẹ̀mí evidence lọ, ẹ̀ ní witness kankan. Tíjọba lọ, ṣé ìjọba ló máa lọ fabricate, àbádájọ́ ló máa provide the evidence àbí witness? Adájọ́ judge kan ló, coroner judge kan ló máa provide evidence, coroner judge kan ló máa create witness. Ẹ̀yin lè máa mú wá pé olúwa mi, ẹni tó fẹ́ rojọ́ pa ẹni lélẹ̀, ẹ̀rí ta ní against ẹni lélẹ̀, àwọn kan ta ní rèé, ẹni tó fẹ́ sọ ẹ̀hẹ́. Adájọ́ máa okay, good, good. Ọkọ̀ dédé máa tẹ́ bá ní kọ́ sọ pé okay, n tó máa coroner yẹn kọ́ sọ pé yàn báyìí ni DPP ṣì máa báyìí wò pé okay, ń tẹ gbé wáyé sí a lè pursue case pẹ̀lẹ́ ní kárí kankan mú jáde. A kò lè máa náwó lù lórí tẹ̀yìn náà tá lẹ́yìn tá a kò máa náwó lọ, akọ̀kọ́ yàn lọ sí kóòtù, máa lóyá rán lọ́ọ̀yà lọ ṣe gbogbo ìfẹ́. Kí ni báwo ló ṣe jọra wọn? Olórí anything tẹ́nibọ̀dì bá fẹ́ mú jáde, bàbá Mohbad, ẹsẹ̀ kọ́ máa ń bú àdúrà so bóyá ẹni rí justice kíákíá wọ́n yẹn ń bù so yẹn tẹ́ ń blog gbogbo ẹ̀ tẹ́ ẹ má ṣe mọ́. Ẹ kàn sọ pé àdúrà yẹn ni sẹ́ lọ́ọ̀yà yìí mọ̀ ọ́ tó lè kó against àdúrà tó máa mú lẹ́sẹ̀kẹsẹ̀, tó máa fly, tó máa tó time sí, tó máa fly láti Èkó lọ Àbújá. Àárín ọ̀nà ló bá ti máa sọ ohun tó ṣẹlẹ̀, tó bá máa gbé láìpẹ́ yìí sí, tó bá tẹ̀ àfi tó bá tẹ̀ sí gbé gan, àárín flight tó ń bá lọ sí òun àti Dàmọ́lá yẹn ó àárín ọ̀nà ló máa pọ̀, wọ́n máa sọ ohun tó ṣẹlẹ̀. Tó bá ti balance case yẹn láàrin àwọn méjì, ẹ rí i pé Wùmí ẹ máa gentle bí oko pope at any other person tó wà involved. Ẹ wá kọjú sí other person tó yẹ kẹ́ kọjú sí. Tẹ bá ní any external tó bá jẹ́ ẹ wá ní ohun tẹ́jọ́ ṣe papọ̀ tó involve Sam Larry o, Naira Marley o, ní ẹ̀hẹ́ ìní ẹ máa fẹnu ara yín sọ. Ọlọ́pàá ṣe wà padà lọ DPP, àwọn sọ fún yín pé ẹ ti rí sìn àyín tẹ wàá nulẹ̀ náà lẹ́sẹ̀ sọ. Nígbà tẹ̀sẹ̀ sọ sí ẹ̀ ẹ̀dẹ̀ sọ súnú nǹkan tí ẹ sọ fọlọ́pàá tẹ́lẹ̀ tó gbé wá fáwọn ìsìn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ. Nígbà tẹ̀lẹ̀ tí mú àwọn ṣe máa lọ wọ́ọ̀dì wọn bọ̀, kò ṣe pé kẹ́ máa ẹ protect ara yín, wọ́n protect ìyàwó ọmọ ẹni ìyàwó ẹ à lọ sí kóòtù kàdé padà, ẹ ń ṣe lọ́dọọdọ. Ẹ wá expect di attorney general kó máa fi ara ẹ wọlé lórí case family yìí. Ẹ bẹ́ẹ̀ lọ́lẹ̀ ṣe wà important o. Ẹ rí Dangote family, ẹ tẹ̀ ń pọ́nra ilé tó bá yẹ kó àwọn public náà dìde tá a jẹ́ kó jọ bóyá lọ ni ẹ máa wọ ọ̀gbìn náà, ẹ fi bóyá ṣẹlẹ̀ lẹ̀. Kan ṣe bálabàla, àwọn wèrè kan tàn yẹn kọ́ àwọn wèrè kan sẹ́yìn, àwọn yẹn náà ṣe bẹ́ẹ̀ pa àwọn náà celebrity èèyàn làwọn nu ayé á máa dárúkọ ẹ tiẹ̀ tí mo bó ṣe ń lọ. Ẹ jẹ́ kí justice wọn bá di parí, báwo èèyàn tó máa rántí yín ọlọ́run àkọ́ gidi ṣe. Àwọn máa set up gbogbo TikTok, gbogbo mọ̀ngánà ẹ fẹ́ máa fi wé mi wọ̀kúwọ̀. Mi ò fẹ́ gbogbo wèrè yẹn mọ́ o, má ṣe gbogbo rọ́dọ̀ rẹ wá sọ́dọ̀ mi mọ́. Ráyè gbogbo rọ́dọ̀ rẹ. Àwọn yẹn kì àwọn yẹn ò sí mẹ́jàre. Leo. So, guys, continue to support Break the Silence Foundation. Well, if I support me, but support the human rights organization, and we'll continue to do the best we can. But to round this particular broadcast, after this, I might not come.
Èmi ò ṣe everyday TikTok mọ́, mi dẹ̀ ṣe gbogbo àlọ́ platform. I no dey do that one again. Ibi tá dé tí justice Mohbad dé, gbogbo pátápátá yẹn, àwọn ìjọba ti rí pé kò sọ́nà mọ́, àṣírí ti wà ń ta. Wọ́n dẹ̀ ti fẹ́ fi tiwọn kó bá ti jọba, wọn ò lè gbà. Wọ́n fẹ́ fi tiwọn kó bá jọba pé wọn ò lè gbà. So wọ́n bá ti yanjú wo tẹ́ ń lọ yẹn, ibi tẹ́mi bá tò sí, tọ́ bá ti máa rí mi tí wọ́n ti máa sọ pé ṣe gbó nǹkan máa analyse. Kò sí àyè fún gbóná dandan yẹn mọ́. I have respect for every human being, everybody. But all those attempt to be putting me in some terrible, horrible, precarious situation on social media and dragging ìtẹ́tí ní tẹ́lẹ̀ yẹn, ẹ lọ́ máa sọ yẹn lọ́jà, kẹ́ máa lò ó, ẹ lọ́ máa repeat ẹ̀. Kò lè ṣẹlẹ̀ mọ́ láyé. Mo fọlọ́run bá búra, kò lè ṣẹlẹ̀ mọ́ láyé. Orí gbogbo orí burúkú yẹn ti tó. Gbogbo ẹni tí ò jẹ́ ọmọ àwọn eléyìí, mo nífẹ̀ẹ́ mi jùlọ, ẹlòmíràn kórè jọ lórí TikTok, mo nífẹ̀ẹ́ mi jọ, káwọn kan jọ wọ́n máa no that nonsense. Ẹ máa ṣe ẹ̀pà láwọn family members yín. I no dey accept that rubbish again because mo fẹ́ gentle, mo fẹ́ nice, mo fẹ́ wà okay, mo fẹ́ kọ́ mi ò wá kéèyàn like mi. I only want to respect people. I want to prove that we are all human. But mo realize pé àwọn tó ń tàn yín yẹn lẹ like, àwọn tó máa package irọ́ fún yín, àwọn yẹn lẹ máa fẹ́ máa kó jẹ, tó máa fún yín gap, tó máa ṣe gbogbo ẹ̀, àwọn lè fẹ́ máa tẹ̀lé. Mi wá owó kankan, Ọlọ́run dẹ̀ rí inú mi. Just here to do my bit, and there is no two ways about it. Then I came in the middle when the case was already concluded and scripted. Wọ́n ti gbégbá wá bí. So for me to now want to divert it, I have to sacrifice, I have to come down from my houses. Ẹni tó bá yé ló máa yé, ṣùgbọ́n everything ó níwọ̀nba, wọ̀ntúnwọ̀nsì ni. It's gone too far and some people saw it as an opportunity. I get what I'm saying? So I am not in for that again. So when there is need for a serious update, I will tell you guys and will speak out. Continue to support Break the Silence Foundation. And public ẹ máa dúró dìgbà tó ṣe máa ṣe ẹ afẹ́ ṣe nǹkan báyìí kẹ́ tó support NGO kó tó lè move. Òye yín, òun ló fa gbogbo ẹ̀yin gan lẹ́ ń fìyàn sẹ́nu pápẹ́. Ẹ̀yin lẹ́ ń fìyàn sẹ́nu trap. Èmi ò ní nǹkan méjì tí mò ń fẹ́ máa ṣe pẹ̀lú NGO. I want to give voice to the voiceless, assist those that I can. That's why I established my NGO. Mi ì dá NGO lẹ́ẹ̀pẹ́ kí ọ̀kan wá máa sọ mí di. No, I'm not a TikToker, I'm not a streamer àbí kí ló ń pè wọ́n. Mi ò sí gbogbo league yẹn. I'm not. So after this, I focus on my job, deliver what I want to do. Ọlọ́run bá ti pa mí and Ọlọ́run dẹ̀ ní fi justice for Mohbad ṣàṣemọ́. Oh yeah, take it. So guys, I want to say thank you for all you do. Thank you for supporting this particular movement. I want to say thank you. I'd like to go now. And I know God will do it at this stage. Continue to remember me in your prayers. Because ìjà ogun gidi ṣe nǹkan ṣe bẹ̀rẹ̀ lórí just and it's going down. See, so continue in your quiet time. Just remember me in ẹ kàn ṣàdúrà. That God should protect and preserve our life. Because let me Google am at the end. I mean, I'm not backing down, and I will never back down. See, I will never back down. And I will say, continue to support this cause. Ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ o, mo ṣe ní tó ṣe dópin. So thank you guys, and believe you and I, justice is coming. Coming.
This kind every time. Daddy no get
Don't forget, I told you, blood family is not blood. And it's your river the best we can do is to make the constitution and the country work for everybody, irrespective of who stand by you. You deserve every right as a human being, with or without your family.
Salary. 10 years I no see money.
I will using this medium to call on the judge of the coroner inquest to please expedite and let's have, if there is any new thing, if there is any something, anything tangible you want to give us from this coroner inquest that you see on your honor, please.
Please give us this verdict so that we can move forward and then get the other things working and justice can be served to this young boy. Ẹ ṣàánú ọmọ ọlọ́mọ tó ti wà ní mortuary. He is there for stop encouraging any member of a family to continue to keep this boy in the morgue because they ẹ wo bí wọ́n ti ṣe oògùn burúkú, wọ́n ti sọ̀kan sínú kòtò yẹn kọ́ lọ sí boy padà káti ẹ̀wọ̀n kan tó máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó wà ní case náà. Gbogbo package pattern tó fi ń dílé body kọ́ bàbá sí i ó ti tó. Gbogbo pátákó yẹn, adájọ́ ẹ dájọ́ coroner sẹ́yìn ẹjọ́ mọ̀ ń pa ẹ̀ ní ẹ dájọ́ náà kí gbogbo kíní kúrò mbẹ̀. Ẹ kàn ń gbogbo àtẹ gbogbo kíní kan ó mú ègún wá sínú ìlú kan jẹ́ kí gbogbo kíní máa ṣe kíní. Wọ́n ti parí ẹ̀, wọ́n ti ṣèkọ́ tó lè ṣe, wọ́n ti ṣe gbàgbára wọn. Give the verdict and let's forge ahead.
Give me cartoon.
I'm coming.
Stepmother no care.
All right, guys, thank you so much for coming through.
Landlord do dey worry.
I'll see you some other time. I'll see you guys some other time. Continue to support Break the Silence Foundation. Continue to support the Justice for Mohbad movement. If you have anything you want to do to move this crusade, Justice for Mohbad, forward, feel free to do it. Seek support from those like minds and deliver. Okay? Thank you so much for all you do. Let's continue to see positivity in every movement that will move the country forward. And trust me, I believe so much in the. Don't worry, Justice for Mohbad is coming.
My brothers are hungry. Daddy got that money.
No peace for them, no peace for them. Wọ́n ò ní sinmi. Mohbad ti sọ, ọ̀rọ̀ bó kàn sọ̀rọ̀ lásán ni, a sọ̀rọ̀ ṣe ò ní sọ̀rọ̀ dànù. Ó ní ẹ̀ ní ní sinmi. Ẹ má gbogbo ẹ má sa oògùn mọ́, ẹ má lè kò sí nǹkan tó máa ṣe. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run ọba a máa yé àwọn èmi go mọ́mísí mi kò sùn lọ́rùn. So ẹ fi wèrè lẹ̀, ẹ lọ fèsì kẹ lọ gba ní jẹ́ jẹ́ ń tẹ́ ṣe kẹ lọ gba level yín kọ́ ṣáàṣì fún yín. Ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ ṣẹ̀wọ̀n pẹ́ pààyàn. Ẹ bá àwọn colleague yín bẹ̀ lítà o. So ẹ má máa package pé bákan lè ṣe jẹ́ Nàìjíríà o. Ẹ ju orí òjú orí lọ o. Ìjọba àwọn tó pa Mohbad wọn better ju any other person tẹ́ ti rán lọ ẹ̀wọ̀n tẹ́lẹ̀. So these ones, they must pay for the crime they committed. Wọ́n pa Mohbad, wọ́n kàn lọ́rùn, wọ́n ṣe anything. Ẹ gbogbo yẹn, àwa youth àti rí gbogbo ẹ̀. The